Mi ò ní í dáwọ́ àtìlẹ́yìn dúró fáwọn Àmọ̀tẹ́kùn Ondo, Ayédatiwa. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà ni wọ́n tú yáyá jáde lọ́sàn-án Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 3 oṣù kínní ọdún 2024 yìí láti ṣèdárò gómìnà ìpínlẹ̀ Ondo tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé, ìyẹn arákùnrin Rotimi Ọdúnayọ̀ Akérèdọ́lù. Ètò ìwọ́de oní kìlómítà 5 ọ̀hún, èyí táwọn adarí láti ìpínlẹ̀ Èkìtì, Ògùn, Ondo, Ọ̀ṣun àti Ọ̀yọ́ darí rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ láti agbègbè Cathedral lójú ọ̀nà Ọba Adésídà nílùú Àkúrẹ́ ní nǹkan bíi aago 2 ọ̀sán, tí wọ́n sì lọ́ọ́ parí rẹ̀ sí ọ́fíìsì gómìnà tó wà ní Alágbàká. Àwọn alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn márààrún kọ́kọ́ lọ sí ọ́fíìsì gómìnà láti bá a kẹ́dùn ìpapòdà ọ̀gá rẹ̀ kí wọ́n tó mórí lé olú iléeṣẹ́ wọn tó wà nínú Alágbàká níbi tí wọ́n parí ètò náà sí. Nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ lọ́fíìsì rẹ̀ lẹ́yìn tí wọ́n parí ìrìn afáralókun náà, adarí Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ní àwọn ṣètò náà láti mọ rírì ipa takuntakun tí Akérèdọ́lù kó nígbà ayé rẹ̀ lórí ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú pẹ̀lú bó ṣe ṣe agbátẹrù ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ní dídá sílẹ̀. Ó ní gómìnà tẹ́lẹ̀ ọ̀hún ti kọ orúkọ ara rẹ̀ sínú ìwé ìtàn tí kò ní í ṣe é gbàgbé bọ̀rọ̀ nípasẹ̀ ìwà akínkanjú àti ìgboyà rẹ̀. Ó fi kún un pé ohun tó dùn mọ́ òun nínú jùlọ ni bí arọ́pò Akérèdọ́lù, ìyẹn gómìnà Ayédatiwa, ṣe fi òun lọ́kàn balẹ̀ pé ìjọba òun kò ní dáwọ́ àtìlẹ́yìn tó ń ṣe fún Àmọ̀tẹ́kùn dúró. Adarí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Ọláyanjú, nínú ọ̀rọ̀ tirẹ̀ ní Àkẹ́tì ti sin Àmọ̀tẹ́kùn dé ìkóríta tí kò ti sí ìbẹ̀rù mọ́ kó tó kú. Ó ní gómìnà Ayédatiwa náà sì ti ṣèlérí lórúkọ àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà pé àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ káwọn sì ṣe àtìlẹ́yìn fún ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn lábẹ́ àkóso bó ti wù kó rí. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.